Gbà jẹ́ ń gbọ̀nà míì wọlé lónìí.
Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Ààrẹ òpìtàn Láàjì Abbas. Oníbodè. Oníbodè ilẹ̀ Yorùbá. Oníbodè. Wọ́n máa ṣe àdúpẹ́. Oníbodè. Ó fẹ́ kógun jalẹ̀ Yorùbá. Oníbodè. Ọpẹ́lọpẹ́ oníbodè o. Oníbodè. Ààrẹ Láàjì Abbas. Oníbodè. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Oníbodè. Ní òjòògùn ìtàn jà wá o. Oníbodè. Wọ́n bàtàn wa jẹ́ lọ́jọ́ sí. Oníbodè. Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà. Oníbodè. Wọ́n ní Mẹ́kà ló ti wá. Oníbodè. Oníbodè ló jẹ́ ká mọ̀ o. Oníbodè. Ó jìnnà síra wọn rárá. Oníbodè. Olójúlówó ìtàn ní ẹ máa sọ. Oníbodè. Ẹ má ṣe pa lọ́mọ o. Oníbodè. Ìtàn yàtọ̀ sáròsọ. Oníbodè. Gbogbo ọba ló ń dúpẹ́. Oníbodè. Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o. Oníbodè. Pé lásìkò tiwa. Oníbodè. Akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran àgbò wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ péré. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ. Ìtàn yàtọ̀ sáà lọ. Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ jọ rókò tí pàǹsẹ̀kẹ́ pariwo ẹ̀ bọ́ bẹ́tù bọ́n ò bá gbà á dájú mọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn báṣẹ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn. Mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀, Ọlọ́run lọ́ràn ọ́, kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa, bóyá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo, kó o módò délé onídodo, kó o ra dòdò padà wá wá fọlódó. Wọ́n ṣe bọ́lódò níbèrè iye odó tó todó fónídodo, àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé o, òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.
Ẹ jẹ́ ká tún máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí yín náà ni. Lórí ètò tá a pè ní Ìtàn Yorùbá, ẹ tún kú alẹ́ o, ẹ tún kú alẹ́ o, sáà ń gbádùn ara wa o, ẹ tún kú alẹ́, mo kí wa dáadáa, mo kí wa dáadáa. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lálẹ́, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lálẹ́. Mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ òtù káàkiri tìbútòrò àgbáyé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹ́yìn ọlọ́kan ọ̀jọ̀kan fún wa lórí Ìtàn Yorùbá. Ẹ̀yin tó ṣe pé ojúṣe tiyín ni pé bó ni ìtàn àti àṣà wa, bó ni ò ṣe ní parẹ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yín. Àdúpẹ́ o. Mo sì kí ẹ̀yin èèyàn mi náà o, ẹ̀yin tó ṣe pé ẹ̀ ń fapá jánu. Láti mo rò pé nígbà tí wọ́n wá dọdẹ ilé wa ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, pé oṣù tó lọ náà, oṣù tó lọ ni, tí àmì sọ wá, àwọn èèyàn pè wá. Ẹ rí i pé mo sọ lórí ètò ńgbà náà, ẹnìkan tí ń pè wá lemọ́lemọ́lemọ́.
Ó ní àgbà tí wọ́n ti ń plan kínní, àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n ń pera wọn lọ́rẹ̀ẹ́ Ọlọ́run làwọn ti gbọ́. A tó ti gbọ́ nísìnyí pé tó ń palẹ̀ míì mọ́. Àwọn ò bẹ̀rù, àwa ń retí yín. Mo ti sọ eléyìí lẹ́ẹ̀ fi dẹ́kun. Ìbàdàn lẹ fẹ́ bá fà á. Ṣe rọ́rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì ń bẹ tá a bá ń sọ̀rọ̀ míì lẹ́nà, ó yé wa, ó sì yá àwọn tá à ń bá wí. Ṣùgbọ́n wọ́n tún ti dé, wọ́n tún ti ń flag, wọ́n tún ti wá ń flag wa. Ó yá wọn, ó sì yé èmi náà. Ṣùgbọ́n tó jẹ́ kí n máa ṣe ọ̀rọ̀ po ni wípé báwọn kan ṣe ń mú wa lọ́wọ́ ni àwọn kan ń gbé, wọ́n sì máa ń smart. Ẹ wò gbà tí wọ́n gbé àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé lọ, tó ṣe wípé àwọn èèyàn pè mí, ààrẹ ẹbí mùsùlùmí lẹ́yìn náà, oríṣi ẹlòmíì ó tẹ àtẹ̀ránṣẹ́ bẹ́ẹ̀, wọn ò sì ní dákẹ́ nínú tí ń dá wàhálà lẹ̀. Kí ni ń dá wàhálà lẹ̀? Iná ni ìmọ̀ sọ ọ̀rọ̀ àlùfàǹsá sílẹ̀ Yorùbá, àwọn ọ̀rọ̀ tí ò bá kùn gbé, tí ò ṣe é gbọ́ sétí sílẹ̀ Yorùbá, wọn ò yé máa sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bọ́rọ̀ bá wá sí apá ọ̀tún, tẹ́ ẹ̀ ń pariwo fún ẹ wò ó, nígbà tẹ́ ẹ bá dápò sí míì náà lẹ́ẹ̀tọ́ bá tí wọ́n mọ̀ sí lọ́wọ́. Ṣùgbọ́n somebody like me, oníbodè ilẹ̀ Yorùbá, ẹ̀rù ọ̀yìn ò bà mí. Bẹ́ẹ̀ ṣe mọ mọ̀ mọ́, wàláì, mo tó fọlọ́ bá búra, ìbáàrí òpìtàn ni mí. Bẹ́ẹ̀ ṣe mọ mo mọ̀, bẹ́ẹ̀ ṣe mọ mo mọ̀, ẹ̀rù yín ò bà mí, ẹ̀rù tí ó sì bà mí, torí pé kí ni wọ́n bí mi bí tí wọ́n ti ń bí yàn. Wàláì, wọ́n bí mi dáa. Ṣàpọ̀tọ̀ ni ọgbọ́n bá gbọ́ pé wọn ò bí ọ dáa, wàláì, wọ́n bí mi dáa, torí pé ibi tí wọ́n ti ń bí yàn wọ́n ti bí mi. Ọ̀rọ̀ tí Abdulazeez Adégbọlá ta lọ́lọ́run ó yàtọ̀ sí ọ̀rọ̀ ààrẹ òpìtàn. Àjọ mú nǹkan lẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ti ń gbé wá déédéé, tẹ́ ẹ bá gbé wá lèmi náà ń gbé padà. Ìyún nǹkan ẹlẹ́ẹ̀kejì, ẹ má wàá lọ mọ́ nǹkan kan, ẹ dájà yín jà, face me direct. Nípa àtàn, mo ti nà yín pa, mo ti nà yín pa. Ẹ ń bá láyé àkówá wọ̀ àlùbalẹ̀ láòlù, mo ti lù yín balẹ̀ tí ò sí nǹkan kan mọ́ fún yín. Gbogbo àlọ́ yín mo já, gbogbo ọ̀rọ̀ yín mo já, mo wá ń sọ ojúlówó tàn tẹ́mi sì mẹ́rìí wá. Ìtàn Fúlàní ìjọ táwọn yẹn ti ń béèrè bó lọ̀rọ̀ Fúlàní ṣe jẹ́, wọn ò nílé, wọn ò sọmọ Nàìjíríà, ààrẹ ni wọ́n. Kò sí tọ́kàn mi. Ìtàn ilẹ̀ Yorùbá yìí lọ́kàn èmi, ìtàn gidi ní ń bẹ, àwárí tàn gidi sọ tá a sì lákọọ́lẹ̀. Ní ìjẹta àbíjẹrin, kájú ẹ̀ bàbá ó gbé wáàsí Mudiru Mọ́ríkàsì kan sórí agbágbé, ó sì ti pẹ́ wọ́n tó gbèsè ara kan tí máa ń dà nǹkan lẹ́nu. Ibẹ̀ wọ́n ti ń sọ wọ́n rí agbárí òkú kan ní Tanzania. Mudiru Mọ́ríkàsì wa ń sọ ńbẹ̀ yìí pé ṣé Nàìjíríà wọ́n ti rí, àbílẹ̀ Yorùbá ń bí wọ́n ti rí? Mo sì fèsì ńgbà náà yìí pé àbòsí wo lẹ ṣe, àbòsí leléyìí. Wọ́n rí níhò eléérú nílẹ̀ Yorùbá ní Nàìjíríà ń bì, wọ́n rí níbí ihò eléérú ní ìpínlẹ̀ Ondo. Mo sì ṣàlàyé lórí ẹ̀. Now, ọ̀rọ̀ tẹ́nìkan bá wá sọ tó ṣe pé n tó sọ òun kò lẹ́rìí rẹ̀, tẹ́ni tó sì lẹ́rìí mọ́rọ̀ wá, kò yẹ kí ẹ tún gbérú ẹ̀ jáde mẹ́bàá ń wá láàfíà. Torí pé ńgbà Mudiru Mọ́ríkàsì gbé jáde ńgbà yẹn, kò sí proof. Èèmọ̀ bóyá fídíò tiẹ̀ wà lára àwọn fídíò tí mo ti download síbí. Kò sí proof fọ́rọ̀ yẹn nígbà náà, kò sí proof fún. Èmi sì mú proof wá pé ní ìhò eléérú o, wọ́n rí agbárí òkú ńbẹ o. Mudiru Mọ́ríkàsì gbà pé tí wọ́n rí Tanzania authentic ni. So wọn ò wá ṣèwádìí wọn débi wípé sì jẹ́ wọ́n rírú ẹ̀ ní Nàìjíríà rí. Èdè wa tó wá ń bẹ nínú ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ondo. Ẹ mọ̀ ìní mo sọ fún ẹ pé mo mọ bí wọ́n ṣe máa ń gbà yẹn nínú ìtàn.
Ni mo mọ bí wọ́n ṣe mọ nínú ìtàn. Tá a sọ̀rọ̀ nípa ìtàn Yorùbá, èmi ń ṣèwádìí ni. Mi ò, àwọn tó mọ̀ mí mọ̀ mí, mi ò fowó raṣọ, mi ò fowó wáyé kan kí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni. Nígbà ọ̀rọ̀ stúdíò tó dé, gbogbo irinṣẹ́ mi oríṣiríṣi ni. Táwọn èèyàn bá pè mí, irinṣẹ́ báyìí la nílò ni. Torí wípé n tá a ṣe, a gbé lórí ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Irú àwọn ọ̀rọ̀ báwọn tá a bá ń gbé jáde, a máa fèsì lé lórí pé ìran Yorùbá o, ìtàn wa ti pẹ́ o, ìtàn wa ti pẹ́. Ìtàn wa pẹ́ débi wípé ọ̀pọ̀lọpọ̀ ìtàn wa ló ti sọnù. Èmi sápamọ́ tá a wú jáde, èmi parẹ́ tá a lè rí tán rẹ̀ mọ́ láyé, èmi sọnù, èmi sápamọ́ láwọn ìtàn, torí pé ìran tó ti pẹ́ nìran wa ló fi fàáyé pé adé làwa ń dé. Ẹ lọ wo gbogbo inú ìtàn ayé pátápátá lágbàáyé, àwọn ìran tí bá ń dé adé láyé, àwọn ìran tó ti pẹ́ ni. Ní Nàìjíríà yìí, àwọn wo ló lè fi adé proud? Àwa ni. Ẹ lọ káàkiri Áfíríkà, gbogbo àwọn ilẹ̀ Egypt táwọn Lárúbáwá gbà lọ́wọ́ wọn, wọ́n gbadé wọn kúò, ṣùgbọ́n àwọn ẹ̀rí ń bẹ lórí àwọn adé wọn. Àwọn yàálẹ̀ pé bá a bá lọ, bí gbà bá yí padà, àwọn nǹkan tá a ti yà yìí tó ti wà lẹ́gbẹ̀rún ọdún 5, ẹgbẹ̀rún ọdún 3, àwọn èèyàn ò lè dé bá a. Sì ń dé bá náà la fi rí bí wọ́n ṣe ń dádé tiwọn náà. Adé nù la fi mọ̀. Adé àrè ń bẹ. Ó yẹ kí bàbá wọ̀ ní ìrìsà ó fi àyè gba àwọn òyìnbó kí wọ́n wá ṣe carbon radio fún adé àrè, ká lè mọ ìgbà wo ọdún mẹ́rin kó tún lè yé wọn, kó mọ̀ páwọ̀ ìṣẹ́gbẹ́ bàbá wọn. Ìtàn làwa ń sọ. Ìmọ̀ wa sọ ìtàn. Kí là ń sọ ìtàn lé lórí? Iná ẹ̀ ní kílẹ̀ Yorùbá ká bàa lè mọ ògo wa, ìpìlẹ̀ wa, ọlá tá a ti ní, ká bàa lè mọ̀. Téèyàn ò bá sì kọlu ìtàn, màá máa lọ jẹ́jẹ́ mi ni. Ṣùgbọ́n lọ́tẹ̀ èèyàn bá kọlu ìtàn, à ń sọ̀tàn. Mo mọ ìtàn o, èmi gan mọ̀ pé mo mọ ìtàn. Ọlọ́run ló sì fún mi mọ̀. Ìwọ̀n tọ́lọ́run sì fún mi náà mo mọ̀. Bí mo sọ pé mo tó mọ̀ tán tó díẹ̀ báyìí náà lọ́lọ́run tó fún mi mọ̀. Àmọ́ díẹ̀ náà mo fi ń ṣàǹfààní fara ayé ló sì fi ń lé ní fi ń lé. Ìtàn kìí ṣe ọdún yìí, kìí ṣọdún tó lọ, ilé mi gan mọ̀ pé wọ́n ń lépa mi. Èmi mọ́ sọ ìgbà kan jàǹbá ọkọ̀ lọ́dún 2 sẹ́yìn tọkọ̀ parẹ́, ìbí wọ́n á pa wá sọ, àwọn àáfàá yìí náà wọ́n sa nǹkan. Ìbí wọ́n á pa wá sọ, àwọn náà wọ́n sa nǹkan gbà náà, iṣẹ́ wọn nu. Mo nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n gbé Ta lọ́lọ́run Abdulazeez Adégbọlá tí mo jáde sọ̀rọ̀, èmi ò sọ yí pé ẹ ṣe gbé o, ṣùgbọ́n ẹ gbé lọ́nà tó tọ́, ẹ gbé lọ́nà tó fi sọ. Tó wá di pa ń sọ̀rọ̀, wọ́n wá ń ba ìtàn jẹ́, mo wá ń jáde, mò ń fún wọn lésì padà. Mo dúró lórí ọ̀rọ̀ mi, ṣé sọ pé mi ò sọ bẹ́ẹ̀ ni? Ẹnikẹ́ni nínú yín tó bá jáde, tó bá ti fẹnu àbùkù kan bàbá wa kan nílẹ̀ Yorùbá, á fún lésì padà. Àbí ọba kan nílẹ̀ Yorùbá, á fún lésì padà. Bẹ́ẹ̀ yẹn bá sì náwó àlàáfíà wá, salam náà ni àlàáfíà kọ́ máa bá wọ̀. Níwọ̀n ìgbà sí pé ẹ lọ wo gbogbo tàbí tí mò ń sọ bọ̀, mo ti ráyè à ń bá ẹni nígbà mi ṣe blogger, historian ni mí. Now, Barrister US Imam, ẹ lọ wo fídíò ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí wọ́n lọ sí court. Bí barrister, nígbà tí Barrister US Imam ó parí ọ̀rọ̀ ńjọ́ náà, tàbí ìtẹ́sí fún ṣèbí bí wọ́n ṣe ń ṣe náà nu àwọn náà wọ́n èèpọ̀n ọba wọn lé. Look at that statement. Torí ńgbà yẹn lọ̀rọ̀ tọbásanjọ́ ń trending.
Kẹ́ ẹ bá lè máa níyàn àwọn ará bí. Ẹ kára yín kúnlẹ̀ Yorùbá, ẹ sì fẹ́ jẹ oúnjẹ ilẹ̀ Yorùbá, ẹ sì ń jẹ oúnjẹ ilẹ̀ Yorùbá. Oúnjẹ ilẹ̀ Yorùbá lẹ̀ ń jẹ dòní. Ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, ó di pa ń lérí síra wa. Mo máa ń sọ kíní kan fáwọn èèyàn, Ọlọ́run ò rí bá a ṣe rò pórí, Ọlọ́run ò rí pé bá a ṣe rò pórí. Ọ̀tọ̀ ìní kí n bọ́ ta ní ìsìn pé kò sí tẹ́nì kó fi mí ṣe. À ó sì lè sọ bẹ́ẹ̀ pé kò sí tẹ́nì kó fi ọ́ ṣe. Wọ́n fi ọ́ ṣe 10, kódà wọ́n fi ọ́ sọgbọ̀n tẹ́lómi bá. Ṣùgbọ́n tí aláìmọ̀kan bá jáde tó bá lóun wọ́n dàgbà wọ́n dà eléyìí ń jánu ni. Yorùbá náà ní àjẹ́ tí ń pọmọ ẹnìkan rẹ̀ jẹ̀ lẹ́nu ẹ̀. Mo wá wo fídíò ìgbà tí Barrister US Imam ṣubú táwọn èèyàn sẹ́ndì sí mi nígbà ọ̀rọ̀ kéèsì Ta lọ́lọ́run. Àtọ̀ǹda akọ́ ń gbọ́ tẹ́lẹ̀ ni pé àwọn kan lọ sí kóòtù, mọ́tò lásìdẹ́ǹtì ṣègbà kan ṣàwo kan. Ó ti wá di fàmífàmí lọ́wọ́ ẹni tó lẹ́pọ̀n ló já sí. Àwa sì mọ̀ pé tí ó gbẹ̀yìn rẹ̀ nu, torí wípé ẹ máa bẹ lọ́dọ̀ àwa mùsùlùmí pa ní tíra, a lè sa tíra dáadáa. Ẹ sì máa bẹ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, alóògùn, a lè sa oògùn. Láti ń rí. Nígbà àwọn èèyàn wá pè mí ní wá fi ẹ wo bá Islam tèmi ò gbà kí n fìyẹn ṣe yẹ̀yẹ́. Bí ọ̀jọ́rọ̀ Ta lọ́lọ́run, ọjọ́ orí ń bẹ ń bẹ, ṣé lọ́ọ̀yà ẹsẹ̀ máa ń ṣubú? Mo ti ń ṣe ètò níjọ́ka àwọn tó bá notice bóyá bí oṣù tó lọ ni, tó ṣe pé lórí ibi mo ti ń ṣètò gan, mo ti ń sùn lọ kí n tó padà. Ó gba kí n ṣètò ńjọ́ náà lọ́hùn. Mo ti ń ṣètò lọ gan kórun ó tó dá, torí pé kí ni ìwé àkàmọ́jú nígbà míì, iṣẹ́ ìwádìí àṣekúdórógbó ni ló fi fà á pé tẹ́ bá wò lẹ́jọ́ mẹ́ta yìí láàrin bí ọ̀sẹ̀ kan tó lọ sẹ́yìn lọ́hùn, àwọn ẹbẹ̀ sì ní pè mí ṣé kò sí o, a tó fara nísìnyí. Àwọn èèyàn mọ̀ mí gbà mí odidi oṣù 2 gan gbà mí mo lè mọ̀ wá sí online tó gbé màá tó máa bá ṣe ìwádìí lọ nípa àtàtà bá fẹ́ sọ. Lọ́ọ̀yà ọ̀sẹ̀sẹ̀ máa ṣubú, yàtọ̀ sí gbàǹsà nǹkan síra ẹni, lọ́ọ̀yà ọ̀sẹ̀sẹ̀ máa ṣubú. Lọ́ọ̀yà ò, a sì ti rí rí lọ́ọ̀yà ti kú sílé ẹjọ́ rí, wọ́n ti rọ́ọ̀sì lọ́ọ̀yà láti kóòtù lọ sí hospital rí. Ìyẹn kọ́ ni àkọ́kọ́, ìyẹn kọ́ làkọ́kọ́. Ṣùgbọ́n kí la fẹ́ jẹ lérè lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run? Ẹ ló ti túbá, ìyá rẹ̀ wá sí Ìlọrin, ẹ wá ń bẹ̀bẹ̀ káàkiri, ẹ̀gbọ́n rẹ̀ bẹ̀bẹ̀, kínní kan ṣe gbá kan ṣàwo kan, kí ló tún wá kù láti yé jẹ́? Tẹ́ ẹ bá ti fílẹ̀, ìjẹ́ ti dínú, gbogbo àwọn tí ń fún yín lówó ẹsẹ̀jọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ àwa alákọ̀ọ́kọ́ gbé sórí social media tẹ́ fi ń mèkì owó, ẹsẹ̀jọ́ ni. Islam náà lẹ́ ń ṣe, Islam lẹ́ ń ṣe. Nígbà Jackman bà mí lórúkọ jẹ́, kéèsì mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò lè bọ́ ńbẹ̀, táwọn èèyàn ní kí àwọn èèyàn fẹ́ẹ́ pè mí pa local, internationally làwọn èèyàn ti ń pè mí tí èdè Àbújá. Ọmọ àfáà lèmi, èmi ò ráyè gbogbo èèyàn. Ìṣègbè mi lọ sọ̀rọ̀ sí kí n fún lésì padà. Kò sí ní ọ̀dà òun sọ tiẹ̀, mo gbọ́, àìmọye èèyàn tó ń sọ tiẹ̀ tí mi ò gbọ́. Bí mo ti ráyè rẹ dáradára, ẹ bá bú mi, ẹ bá bú mi, kò pa mí, ó bú mi ni. Omi tá a sì fi sẹ́yìn ẹyin lára, sọmọ ẹyin lára, tá a dà sí ẹyin sọmọ lára, lè mọ yóò kú lára ẹni. Gbogbo ọ̀rọ̀ mo sọ, gbogbo ọ̀rọ̀ Ta lọ́lọ́run ta lọ́lọ́ ṣe kọ́ ló ti ń lọlẹ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe fi ń rówó lórí social media lánàá lẹ fi ń rí nísìnyí kọ́ ló ti lọlẹ̀? Nígbà tí ó bá fi di December, gbogbo èèyàn ó ti gbàgbé rẹ̀, míì láàtó ti rí mú gbọ́ àbórí social media yìí kọ́. Kí ni Ta lọ́lọ́run tí sọ sáwọn àáfàá yín nílọrin tó ń tí Jackman sọ sílé bàbá wa Aláàjì Àgbà nílọrin? Tí Jackman bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó sì jẹ́ ọmọ aníbi níran, èèyàn wá sọ̀rọ̀ sí irú Aláàjì Àgbà, A tó wá sọ̀rọ̀ sí gbogbo àwọn àáfàá tó jọmọ kí Aláàjì Àgbà táwọn ọmọ Aláàjì Àgbà tó bẹ́ẹ̀ lórí kíni kéèyàn sọ ẹnu ẹ̀. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ní ìsìn, ẹni tó bá sọ̀rọ̀, tó bá gbé tí ó yẹ kó gbé wá ni màá fún lésì. Ń fọ déédéé irú èsì tó ọ̀rọ̀ tó bá dẹ̀ sọ náà ní wọn òdiwọ̀n rẹ̀. Nígbà mo mọ̀ pé tẹ́sẹ̀ nípa ẹ fẹ́ lọ ilé ẹjọ́, nígbà bá dẹ̀ délé ẹjọ́, olúwa mi ní tí wọ́n sọ ẹ bá ń bí o, níbo ló ń ti rí tàtọ́pá, ibi tó ti rí lèmi náà ti rí tèmi. Síkè náà ọ̀rọ̀ abúra ẹni àbúra ẹni kò sọ̀rọ̀ render apology, á ṣe case pátápẹ́rẹ́ mo ní san fine, àbí kí wọ́n gan náà tó san fine, tàbí kí adájọ́ ní wọ́n rẹ̀ dandan tẹ́tẹ́ tí ẹ gbé wáwájú mi, ẹ máa kóra yín lọ. Bàbá sì fà á fà á dé Supreme Court ni torí mi ráyè oògùn ní ìnímọ̀mẹjọ́rò ilé ẹlẹ́jọ́ wọn ti bí mi. Mo láwọn àbúrò rẹpẹtẹ tó jẹ́ agbẹjọ́rò, mo láwọn ẹ̀gbọ́n rẹpẹtẹ tó jẹ́ agbẹjọ́rò. Ṣèṣe mi lẹ́nìkan máa dẹ́rù ilé ẹjọ́ bá nìkan máa mo tún wá jọ́ mọ́ Ìbàdàn, ó bí ti Ìbàdàn bí ẹjọ́ ẹ ẹ gbà jẹ́ wọ́n gba béèlì ta lọ lọ́hùn níbi tẹ́ ẹ kànjọ ọ̀rájọ ń fà, ẹ kàn jẹ́ wọ́n gba béèlì ẹ̀ kọ́ wá jókòó ti adájọ́ rẹ̀, agbẹjọ́rò ẹ̀, kọ́ wá wálé ẹjọ́ kẹ́ wá jọ rojọ́ ẹ lè bí tiẹ̀ bó ṣe níyẹn wọ́n ràn Ìbàdàn ogun Ìbàdàn òní ọmọ ẹjọ́. Ẹ̀yin náà mọ̀ ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe àní ẹ mọ̀ pé ẹ bá fẹ́ jà, ẹ kàn fún ní pé kí wọ́n gba béèlì ẹ̀ kọ́ lọ lé, ẹ wá dájọ́ kóòtù kọ́ wá gbà wá bẹ̀rẹ̀ ẹjọ́ o. Àwọn ọmọ tá à ń sọ àbí ẹ kàn lé alẹ̀ irú Lájí Abbas kú lẹ́ńtẹ́ lé alẹ̀ mọ́. Ọlọ́run foríjì mí, Ìbàdàn lẹ́ ń bá fà yìí, ẹ̀dẹ̀ ń bá gbogbo ilẹ̀ Yorùbá fà á, wàláhì ẹ̀ ń bá gbogbo ilẹ̀ Yorùbá fà á tí ó sì bu yín lọ́wọ́. I'm telling you the truth, tí ó bu yín lọ́wọ́. Bọ́rọ̀ tí kìíní ṣe rí ni ẹ ọdẹ ẹjẹ ń fún yín nìkan rú ẹ̀ tí ò tí ì jìnnà. Ẹ̀kú gbèmí, gbogbo yín lẹ gbọ́ pé wọ́n pa Ẹ̀kú gbèmí. Ní tá a sì gbọ́ ni wípé àwọn ẹ̀pìlà ni wọ́n pa Ẹ̀kú gbèmí. Ẹ̀pìlà ìsọmọ Ìbàdàn. Sọ wá mú jẹ, só mú jẹ, ẹ ṣọ́ra yín. Tó lo oṣù 4 láyé lẹ́yìn rẹ̀. Ìbàdàn ìbá ní sọ̀rí àìlọ́sógun. Níwọ̀n ìgbà tí ìbá ti kọjá ẹnu àlà ilé bàbá mi mo wà, wèrè kan ò ní wá láti ìta kankan wá máa rí mi fín ilé bàbá mi. Wọ́n máa sọ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ lẹ́nu, ẹ̀sìn ní adákẹ́ mọ́ pàtàkì tàkàtà ẹ̀ mọ̀. Nígbà kan jáde nígbà kan tó ní Yorùbá ò jagun ńlá rí. À ta ni tó ń jagun ńlá tí èsè Yorùbá? Alóríkìdóríkì ajagun ńlá. Àtúwálá o sì láàjagun ńlá rí, wọ́n pè yẹn lájagun ńlá, o sì láàjagun ńlá rí. Sájagun wẹ́wẹ́ wọ́n pè. Nígbà àwọn òyìnbó dé, àwọn sójà, àwọn ọmọ Ìbàdàn, ọmọ Ògbómọ̀ṣọ́ wọn kọ́kọ́ kó sínú ogun nígbà wọ́n mọ̀ pé sí ogun ni. Nígbà ogun Hitler ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dúdú tó lọ làwọn èèbó rí pé ìṣọwọ́ jagun ẹ̀jẹ̀ ogun làwọn eléyìí o. Bàbá tèmi wà lára àwọn tó lọ ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì. Jọ ẹ̀yin lẹ́ẹ̀fínràn, ẹ̀yin lẹ́ẹ̀tọ́ ọ̀yàn, ẹ wàá fẹ́ mọ́ sápamọ́ ìlú ẹ̀mí lẹ́ ẹ mọ́ sá, tẹ́ ẹ bá ti fínràn ẹ mọ́ wulẹ̀ sá, ẹ já jọ ẹ gbójú ta. Ìlú tí ò ju local government kan lọ lẹ́kọ̀ọ́, population ìlú kò tó population local government kan lẹ́kọ̀ọ́, iná wàá máa dà wá láàmú. Ẹ sì ní ká dákẹ́. Tẹ́ ẹ bá sì ti wí ẹ ṣe Yorùbá o. Nígbà tá ẹ ṣe Yorùbá, ẹ fèsì ilẹ̀ Haúsá ńgbà náà, ẹ gbilẹ̀ fà wálẹ̀ ńlẹ̀ Yorùbá. Wá di ọ̀rọ̀ Ìsìláàmù dà lára wa, ẹ̀sìn dà lára wa pẹ̀lú ọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹ̀sìn dà lára wa pẹ̀lú ọ̀rọ̀ ta lọ́lọ́run. Ẹ fi ẹjúwe ìsìláàmù hàn wá. Ẹ wá ń ṣe ẹ̀sìn àlàáfíà làwa o, à ń nawó àlàáfíà, bẹ́ẹ̀ ṣe ń nawó àlàáfíà nu, bẹ́ẹ̀ ṣe ń nawó àlàáfíà nu.
Ìnáwó àlàáfíà, àṣẹjọ́ mọ́, adáríjì, gbólóhùn kan lọ̀rọ̀, gbólóhùn kan lọ̀rọ̀. Láti oṣù tó lọ náà àti dáríjì náà là ń wí. Gbogbo àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn blogger tí wọ́n kọ́kọ́ ń dá sí mu ni ẹ ẹ̀ mọ àwọn tẹ̀ ń bá pò ó, ẹ ẹ̀ mọ àwọn tẹ̀ ń bá pò ó. Tí wọ́n bá ní ẹ káàárọ̀ o, ẹ káàsán ni kẹ́yìn ó fi dá wọn lóhùn. Wọ́n bá ní ẹ kú àárọ̀ o, ẹ̀yẹn ní ẹ kú ọ̀sán o, torí àárọ̀ tiwọn ọ̀sán ni. Tó ti wá rí bẹ́ẹ̀ nígbà gbogbo ẹ̀yẹn dá sí i, táwọn kálukú náà ń ṣe mu ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan kan tẹ́ ẹ̀ ń dá sọ̀rọ̀. Mo wà lórí ètò, orí ètò mo wà ó, mo ti wà lórí ètò. Okay. Ẹ̀ ń dá sí gbà, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ṣé ti gbẹ̀bẹ̀, ṣé ti gbẹ̀bẹ̀ ẹ̀ náà ní kóòtù náà làwa ń lọ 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 lọ. Agbọ́rọ̀ tí ó yẹ ká gbé lórí ilé lọ́ọ̀yà ń ṣubú, mọ́tò ọlọ́pàá ńlá, mọ́tò tí wọ́n fi ń gbé bọ̀ la gbọ́ pé ó l'accident lórí ìkíni, lórí ìkíni. Lónìí báyìí, ẹ̀yin ẹ mọ̀ pé 1,200, ₦1,200 ní dọ́là ti di. Dọ́là tí ò tó ₦1 one jọ 1,200, inú ọ̀kan wá. Kí ni òsìjọ́ káwọn àfáì gbogbo wọn ni wọ́n ń gbowó lórí YouTube, wọ́n ń gbowó lórí Facebook. Bó ṣe ń increase lówó tí wọ́n ń gbà náà ń pọ̀. Ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò kan wá wọ́n lù ú, ọrọ̀ ajé ọ̀dà. Dáradára òsì. Wàhálà ń ṣẹlẹ̀ ní Ìwéré, Ìwéré Ilé. Gbogbo ẹ̀yin àáfàá yìí ẹ̀ dá sí i. Kò sígbà táburú ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá rí sílùú kan ńlẹ̀ Yorùbá tẹ́ ẹ gbọ́ káwọn àáfàá wo dìde sí i. Islam náà la sì ń ṣeun. Àwọn Fúlàní pààyàn rẹpẹtẹ ní Ìgàngàn, àti mùsùlùmí ńlẹ̀ Yorùbá àti Christian ńlẹ̀ Yorùbá, àtẹ̀yìn tẹ́ ẹ pera yín lóníṣẹ̀ṣe, kò sẹ́nì kankan tó ṣe rálì ká pariwo fúnjọba. Islam náà là ń ṣeun. Ń ṣẹlẹ̀ ní Ìwéré Ilé lọ́wọ́ ní ìsìn, wọn ò ní sọ̀rọ̀ gbogbo pé Fúlàní ọmọ ìyá wọn nípa wa Yorùbá. Ẹ sì lọ wo population àwọn tí Fúlàní pa ń bẹ̀ wọn, mùsùlùmí ni wọ́n. Ẹ wo population àwọn tí Fúlàní pa ní Ìgàngàn, mùsùlùmí ni wọ́n. Kò sì tó kàn yín. Àbí ẹ bá tẹ̀ sọ pé torí pé à bẹ́ẹ̀ àwọn olóòṣà wọn pa ní o, mùsùlùmí làwọn tí wọ́n pa, kò tó kàn yín. Ọ̀rọ̀ Philistine, Palestine àti Israel ló wá kàn yín. Irun làwọn àáfàá wa wá múra kankankan sí náà ràn kúkú ìdí sí, àtàwọn pásítọ̀ wa wọ́n tiẹ̀ tún ń gbààwẹ̀, wọ́n ń gbààwẹ̀ lórí ọ̀rọ̀ Israel àti Palestine. Wọ́n ń jà lọ́rùn káyé ọkàn yìí. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Nígbà táwọn ṣọ́ọ̀ṣì náà ń pariwo, wọ́n ń sọ̀pọ́ọ̀tì Israel, ẹ sì ń pera wọn ní Kírísítẹ́nì. Palestine gangan sì ní Kírísítẹ́nì wà. Palestine gan ni Kírísítẹ́nì wà. Ó ṣe sọjí nínú Israel, wọ́n yìnbọn pọ̀ ni. Israel jẹ́ bí èèyàn. Ìbí wàhálà àti òkè lọ́wọ́ àkà wa wọ́n múra kankankan. Gba àwọn àáfàá wọ́n bá dórí wútúbà, ẹ̀já máa ṣàdúrà o, àwọn ọmọ ìyá wa ní Palestine. Ọmọ ìyá yìí wò ní Palestine? Àwọn Christian, àwọn ọmọ ìyá àwọn ní Israel o. Kì í ṣe bàbá kan náà ní ọjọ́ wa gbalẹ̀ onílẹ̀, kì í sọ bàbá kan náà ìjọ ni wọ́n. Ṣé ilẹ̀ wọn ni? Ilẹ̀ wọn ni. Ẹ lọ bèrè ìtàn, kò wọn ò báwọn èèyàn ń bẹ̀. Ṣe ìlú tá a ti bí Abraham nù? Gbogbo òdodo ọ̀rọ̀ làwa ń sọ fún yín tó yẹ ká mójútó pọ̀ láyé lónìí tá a mójútó. Tí ìbá tiẹ̀ ṣe pé lé Islam làwa ti wá, táwọn bàbá tí wọ́n bá já àáfà, mo lajú báyìí, lajú sí nǹkan mi inú Islam mo lajú sí. Ọdún tá a máa ń ṣe lọ́dọ̀ wa iná ni kí lorúkọ ẹ̀, ọdún ìtúnu àwẹ̀. Ọdún ìtúnu àwẹ̀ wa máa ń dùn jọdún iléyá lọ, torí pé a kọ́kọ́ ṣe ìparí tẹ̀síìrì tí wọ́n gun ẹṣin táwọn kàkàkí ọ̀fọn parí tẹ̀síìrì àwẹ̀.
Wọ́n tó wá di pé a lọ yídì, èmi sì bá àwọn oníbẹ̀m̀bẹ́ òru tí wọ́n lu bẹ̀m̀bẹ́ lọ yídì, tí wọ́n lù padà. Ká tó wá sọ aṣọ tá a bá fi sọdún ìtúnu ààwẹ̀, wọ́n máa ń bá wa ká pamọ́ ni. Ó tó di iléyá ká tó wò. Lẹ́yìn iléyá ńlá wà bẹ́ẹ̀ sì ní wọ̀, torí pé láàrin iléyá, ìtúnu ààwẹ̀ sí iléyá, oṣù 2 àti ọjọ́ 11 kọ́ ni. Wọ́n bá wa ká aṣọ wa pamọ́ ni. Islam làwa bá. Islam tiwa táwa sì bá àwọn ọba ká fi gbógun ti ẹni tí ó bá jẹ́ lẹ́sìn míì. Ìgbé ayé àlàáfíà ni ìlà ń gbé, báyé ó ṣe dáa, bọ́run ó ṣe dáa. Kí ni Islam tá à ń ṣe? Táwa máa bú àwọn olóòṣà ìbílẹ̀, táwọn Kírísítẹ́nì ọmọ bú mùsùlùmí, mùsùlùmí ọmọ bú Kírísítẹ́nì. Ńlá fi sọ pé ìjọba níṣẹ́ tí wọ́n ó ṣe. Ṣé bó ṣe rí láwọn orílẹ̀-èdè Amẹ́ríkà nù? Ní Dubai, wọ́n kọ́ mọ́sálásí, wọ́n kọ́ church, wọ́n kọ́ synagogue. Béèyàn ṣe ń gbé ní kálukú ó wọlé ìjọsìn tó bá wù ọ́ jọ́sìn. Béèyàn ṣe ń gbé nígbà ayé àlàáfíà ni. Ń gbé nígbà ayé àlàáfíà ni. Àwa yìí, Olúyọ̀rọ̀ Catholic Hospital wọ́n bí wa sí. Olúyọ̀rọ̀ Catholic Hospital. Tó o bá ti lè rí ẹ̀rí ẹ̀ proof fún mi pé tó kò ní sí Christian láyé mọ́ o, kò ní sẹ́lẹ́sìn ìbílẹ̀ láyé mọ́ o, àbí ò ní sí mùsùlùmí láyé mọ́ o, a jẹ́ pé ẹ máa jà lọ. Jésù ti wáyé, ó ti lọ ní ìsìn, 2,000 ọdún ti lọ, 2,000 years. Ànábì ti wáyé ní ìsìn, ó ti ń súnmọ́, ó ti 4,450 years kọ́ ló ti lé, àbí 4,445? Ó ti ń súnmọ́ 1,500 years yìí bọ̀ tánàbì náà ti lọ. Ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ, Christian ń bẹ, mùsùlùmí ń bẹ. Ṣe táwa máa bára wa jà? Táwa ń sọ, tá à ń pè yín sí nìyẹn. Táwa ń pè yín sí nìyẹn pé ẹ fún freedom of religion ń bẹ nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ilẹ̀ tá a dẹ̀ wá, ilẹ̀ àwọn olórìṣà ni. Gbogbo tí ń jẹ́ Nàìjíríà pátá, ilẹ̀ olórìṣà ni. Islam ń dé, Christianity ń dé, àwọn bàbá yẹn ń gbà, wọ́n fìfẹ́ gbà tó fi délẹ̀ Yorùbá. Wọ́n ń gbà, wọ́n pa ẹbọ rẹ́, wọ́n ń gba Islam, wọ́n ń gba Christianity. Ìwọ̀nba wọn díẹ̀ tó wá kù nínú wọn, a gbọ́dọ̀ rántí àná, àwa ní gbógun tì wọ́n. Nígbà táwọn àáfàá bá dé, àwọn ọba, àwọn alágbára ìlú ni wọ́n ń gbà wọ́n. Ọ̀yá, ẹ máa kírun mọ́ṣáláṣí. Táwọn olóòṣà bá ti fẹ́ kọlu ẹ̀wọ̀n, ẹ fi wọ́n lẹ̀, àlejò mi ni wọ́n. Èwo ni wọ́n ń ṣe tó yàtọ̀ sí tiwọn? Ẹ fi wọ́n lẹ̀, báwọn ṣe lè pẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe hùn. Àwa mọ̀ tán, àwọn bàbá wa sọ fún wa, torí pọ́ máa àáfàá làwa, àwa ẹ̀ṣá láìmoore. Nígbà ó ṣòro fáwọn mùsùlùmí, mọ́sálásí tí wọ́n kọ́kọ́ kọ́ lẹ́yìn pé àwọn mùsùlùmí ń kírun ní Kaaba, Ethiopia ni. Táwọn mùsùlùmí sá wá sílẹ̀ Abyssinia, wọ́n gbà wọ́n, wọ́n fún wọn láàyè, wọ́n kọ́ mọ́sálásí wọn, wọ́n ń kírun ńbẹ̀. Áfíríkà yìí náà ni wọ́n fààyè gbà wọ́n. Àwọn ará Mẹ́kà rán èèyàn wá pé ẹ lọ mú wọn wá, kẹ́ ẹ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kó wọn wá. Àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n tún bà wọ́n jẹ́ lọ́dọ̀ ọba pé ẹ̀yin gẹ́gẹ́ lẹ́yìn ṣe ti Jésù. Wọn ò sọ, wọ́n ní Jésù èso ọmọ Ọlọ́run ni. Báwọn ni ọ̀yà kí ni gbọ́, kí ni Àlùkùránì yìí wí? Ó sì ké fún wọn. Àwọn ilé mi ò ní dá wọn padà o. Áfíríkà báwa ṣe nínú àwa ní làákàyè, ìtàn ìpìlẹ̀ tiwa nù. Ẹ wá lọ wọnú ìtàn sáá, ẹ lọ wọnú ìtàn Nàìjíríà yìí. Ǹjọ́ wo lẹ gbọ́ pé wọ́n yìnbọn pààyàn ní àwọn ìlú kan o, àwọn Yorùbá wọn lọ ń pa wọ́n bẹ́ẹ̀ o? Ẹ̀ lè rí lẹ fi ń rò pé bóyá àlejà nígbà tí tọ́lọ̀ ń fún wa tó wa, ó tó wa, ànàgà wọ́rọ̀ ọlọ́rọ̀. Bọ́mọ Yorùbá bá lọ sílùú òyìnbó, ìwà pẹ̀lẹ́ ní ọmọ ṣe. Ìtọ́ bá sì lóun fẹ́ kásá yíbò, tójú ẹ̀ bá rí kó rí. Ọmọ ọdún 9 kan, wọ́n send fídíò rẹ̀, ọmọ kọ̀ǹpútà ya nǹkan míì tó ti graduate, ọmọ ọdún 9 tí ń bẹ ní orí rẹ̀. Yọmọ tó bá ń bá àwọn ọmọ kékeré ṣeré, yọmọ ṣe bá fi lè jókòó ti system báyìí, bàbá òní bọ́lọ̀ sì dá wa nìyẹn.
Ká wá máa wá fi ẹnu àbùkù kan àṣà, religion, culture, kò bójúmu. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwa ń wò pé ó ń jẹ́ òòṣà lónìí, ìmọ̀ ń bẹ ńbẹ̀ la fi ń sọ fún wa. Àwọn sáyẹ́ǹsì ń bẹ ńbẹ̀. Nígbà èèyàn ní pé ṣé Ifá mọ geography, nígbà tí aláìmọ̀kan ní Nàìjíríà lónìí, Islam and Christianity lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, Ifá ni wọ́n recognize. Lọ́gbà tẹ́ ẹ̀ mọ̀ ẹ̀ súnmọ́ àwọn tí ó ṣàlàyé fún yín. Bàbá wa Wándé Abímbọ́lá lọ́dọ̀ apé Mẹ́kà, wọ́n ti pe Wándé Abímbọ́lá tán ní kó ṣe open prayer. Ẹ mọ̀ tí fẹ́ẹ̀ kú àbí gbogbo ayé kọ́ lórí Professor Wándé Abímbọ́lá onífàní táwọn onímọ̀, àwọn ẹlẹ́sìn Christian, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn èèyàn láyé tí wọ́n fi pè é láwọn tí wọ́n wà nídìí agbára ayé tí wọ́n pè ìwọ ni wàá ṣàdúrà. Wàá sì wúre fún wa. Ifá tẹ̀yìn fẹnu àbùkù kan nù. Táwa ń sọ̀rọ̀ ń pọ̀rọ̀ fa tẹkinọ́lọ́jì kúnú ẹ̀, sáyẹ́ǹsì kúnú ẹ̀. Ó yé àwa torí pé ó pìtàn làwa, ó yé àwa torí pé ojúlówó ọmọ òtù làwa. Ẹ bá kàn ti jáde bẹ́ẹ̀ ti mú nǹkan yóò ní o, kẹ́ ẹ tó bọ́ sórí afẹ́fẹ́ ẹ kàn máa wí náà dandan. Ọ̀tọ̀ ni kékeré yẹn sọ̀rọ̀ nígbà pé ẹ̀rí wà tí màá fi proof ọ̀rọ̀ ń bẹ, èmi ò wulẹ̀ ní bá yín jà, àmọ́ ìtọ́ bá bú mi èé ń bu ọ. Èmi ò ní ìráyè alọ lọ kóòtù nígbà àwọn ọ̀gbẹ́nu mi falágbáfọ̀ Ìbàdàn ní mìíràn kí lọ́kàn mi. Ìwọ̀n bú mi wà ní mọ ẹ torí pé ò ti wá bú mi o, ń lọ fọlọ́pàá mú ọ, ń lọ kóòtù lórí pé ó bú mi. Ìbú tó bá bú mi irú ẹ̀ náà ní bú ọ. Ogun ní ìní mọ mẹjọ rò. Ráyè mo sọ fún yín láti ilẹ̀, mi ò ráyè. Gbogbo ńgbà tọ́rọ̀ Jackman tó parọ́ mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀ tó pa tó ṣe gbogbo ẹ̀ táwọn èèyàn fẹ́ẹ́ pè pa, mi ò ráyè gbogbo èèyàn ní mi ò gbọ́dọ̀. Kí ni ilé ẹjọ́ tí ń lọ ọ̀rọ̀ tó sọ tí ò lẹ́rìí tèmi sì mọ̀ pé rọ́ ló pa. Àwọn adé kóòtù wọn wà ní kó wá prove ẹ̀. Gbogbo wa láti ti mọ̀ pọ́ jẹ̀bi ipò parọ́ mọ́ mi. So kí wá ni? So ṣé wọ́n ó ti mọ́lé ni o, wọ́n rán lẹ́wọ̀n ni o, yóò sanwó ìtanràn ni o, sẹ́yìn lèmi ò fi wà lìjẹ́ náà. Kí ló dà fẹ́mi? Ìbẹ́ mi ló bú. Kí ló dà fún mi? Èmi ló parọ́ mọ́. Tó lóun jolóńgbò, tó ní òun jajá, tó lóun jẹbọ, tó ní wọ́n ti lé iṣẹ́ rédíò nítorí òun, tó ní Fúlàní nìran bá bo òun. Ìbẹ́ mi ló bú. Ẹni tí ò bá ẹni tí ẹni tó bá mọ tó ń ṣe ò lè ráyè nǹkan rán dandan yìí. Àwọn tí wọ́n wáyé wọ́n wáyé wọ́n gbàgbé òun. Amúra kankankan gbogbo ẹgbẹ́ tó ti ń pò kan ẹ múra sí i. Gbogbo ẹgbẹ́ abetí lu kára bí ajere, ẹ múra sí i. Àlẹ́ tẹ̀ tẹ́ ẹ bá sì tí ìtẹ́ kò ní ẹ̀ ní jáwọ́. Dáradé òsì. Ilẹ̀ Yorùbá ò rí báyìí. Kí la bá lọ́wọ́ àwọn wa bàbá wa nílẹ̀ Yorùbá ní ìwà pẹ̀lẹ́, ìbá lajúlẹ̀ táwọn àlejò fi gbà lọ́rin mọ́ wa lọ́wọ́. Sòká tó wá lajúlẹ̀ kí wọ́n gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo gbogbo ilẹ̀ Ìbàràpá ní ìsìn nígbà wọn lé gbogbo, kò sí èsíngù Fúlàní kan báyìí ń bẹ̀. Àbí ẹ̀yin náà ẹ gbọ́, ẹ tún gbọ́, níta ẹni ká dákẹ́ sí ni. Ẹ tún gbọ́, ẹ wo nǹkan, ẹ gbọ́ tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàràpá kọ́lọ́hún tó kó wa yọ.
Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wàhálà yìí bá mú kọ́ máa bẹ̀rẹ̀. Sẹ́ríkì Fúlàní, Alhaji Saliu Abudul Kadri, á lọ kó àwọn Fúlàní wá láti orílẹ̀-èdè míì, á sì wá pa wọ́n bí, á kó màálù wọn á lọ tà. Àwọn ọlọ́pàá wá kó gbé Saliu Sẹ́ríkì nǹkan kan. Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Nǹkan wa ti bàjẹ́ kí Ṣèyí Mákindé kó tó dé orí àléfà. Ẹnìkan wá gbọ́dọ̀ gbin irúgbìn Sórí oko wọ́n lọ fi màálù jẹ ni. Wọ́n ò wí pé túwédé báyìí, túwédé Sókótó, àwa ni, àwa ní ilẹ̀ tí ẹ̀yin ní ilẹ̀ kan ni. Níbí yìí ni àwa ó fi ṣe garden bàbá wa Danfodio. Níbí yìí, Nàìjíríà lápapọ̀, garden bàbá wa ni Danfodio lónìí. Àwọn bàbá wa ò ṣe dáadáa tẹ́lẹ̀ ni. Ó yẹ kí wọ́n ti kọ́ka bíi kí wọ́n ti gbà á lọ́wọ́ yín, àwa ó sì gbà á. Mélòó ni ẹ̀yin ṣebí tí àwa bá pa ìgbà tẹ́ wà láàyè ni ẹ̀yin sọ wípé kínní yín sì fi tó àwọn ìjọba létí. Tó tẹ́ bá wá rí àwọn Fúlàní tí wọ́n ń gbé AK-47 lọ́wọ́, ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, tí wọ́n ń gbé da ẹran. Àwọn ìdí ni wípé Ìbàràpá Central and Ìbàràpá North, pàápàá jùlọ Ìgàngán wa yìí, àwa láti Republic of Benin, ó rọrùn fún wọn láti máa kó ìbọn wọlé. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń kó ìbọn wọlé ní sọ fún àwọn tó jẹ́ local government chairman, etí ikú ni wọ́n kọ sí. Ah, èmi náà bá kí petition mọ́lẹ̀, mo kọ́ ọ́ di Rédíò Nàìjíríà. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn.
Wọ́n jẹ́.
Tí wọn ò ní nǹkan kan tí wọ́n lè sọ mọ́, wọn ò lè sọ òdodo. Tí Saliu Seriki bá fẹ́ lu ẹ̀jẹ̀ ènìyàn, á ní kí wọ́n lọ gbé àwọn èèyàn wá.
Ẹ̀gbọ́n Fúlàní tó bá fẹ́
Saliu Seriki, kí ni ìyá ọ̀kìn ọlábùkún tó ń ṣe yìí? Alákọ̀wé àgbẹ̀ so ṣe bí èmi ti pé ìwọ, gbogbo ohun tí ọba fẹ́, àwa ò kọ́ ilé fún ìwọ, àwa ò sì dá màálù jọ. Tí àwa bá dá màálù méjì méjì, iye agbo tí ọba fẹ́ ọkárí ẹ̀. Ṣé 100 agbo nìwọ fẹ́ àbí mélòó? Ilé, àwa ò kọ́ ilé fún ẹ, àwa ra mọ́tò fún ẹ, àwa ra iye machine tó bá fẹ́, àwa ò sì gba alágbàdà, a máa san owó oṣù ẹ. Àmọ́ ní Saliu Seriki, tí àwọn kan bá bẹ lẹ́yìn ẹ, tó bá jẹ́ pé ọba ni tàbí ìjòyè ni, orí ẹ ti dàrú, orí tèmi ò dàrú bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ló ń pa, ló fẹ́ kó owó wọn fún mi pé ìwọ náà gbà, ò ní lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn èèyàn mọ́. Èmi, orí oko ni wọ́n ti lọ báyìí.
Ẹ̀yin náà gbọ́ nǹkan Saliu Seriki nù. Látìgbà tí akọ̀wé àwọn àgbẹ̀ ti sọ̀rọ̀, ǹjẹ́ a gbọ́ pé kí wọ́n mú un? Níta gbọ́ ni pé ìpínlẹ̀ Kwara nílọrin ló sá lọ. Ọlọ́pàá ò mú wọn, ò fọ̀rọ̀ wá lẹ́nu pé ó ti irọ́ wọn pamọ́ o, òótọ́ wọn sọ o, àgbọ̀ kankan ká sì dákẹ́. Akọ̀wé àwọn àgbẹ̀ mọ bọ́rọ̀ ẹ̀ bọ̀.
Nìyí Tajudeen Omide yìí dáhùn sí, orí oko ni wọ́n ti lọ bá. Bí wọ́n ti ṣe é nìyí, wọ́n kẹ́ ọwọ́ ẹ̀. Police station gangan bí yìí, area command, gbogbo ibẹ̀ ládé, kò sí àbájáde. Saliu Seriki ní sọ pé ọlọ́pàá tí ó bá fẹ́ mí ẹ lò kọjá wọlé yìí case yẹn. So bí wọ́n bá wá ti gbé case débì kan, bí wọ́n bá ti gbé dé Ẹlẹ́yẹlé nìbàdàn tàbí state CID Ìyàgànkú, ojú ẹsẹ̀ yóò pe Àbújá. IG ó sọ fún wọn pé ó yá, kí wọ́n report ẹ, kí wọ́n fi ẹni ẹ lẹ̀ kíákíákíá, ẹ fi lẹ̀ kíákíá. Àwọn problem tí à ń ní òun ni eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni o. So tó àwọn ọmọ wa, bí wọ́n ti ṣe wọ́n nìyí. Eléyìí wọ́n ti pa, wọ́n gbé lọ́kadà pé kó gbé àwọn dé Ìgànná, wọ́n dẹ̀ pa á sí ọ̀nà. Eléyìí yìí wọ́n rìn wá báyìí mi fúnra mi lé ni. Eléyìí wọ́n rìn wá bá mi lé ni lóru, machine tó wá gbé nìyẹn, ọwọ́ sì tẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé agbede police station gàngàn níbí yìí, DPO ń sọ fún mi wípé a máa gbé lọ sí kóòtù ni o, a máa gbé lọ sí kóòtù ni. Bí mo ṣe kúrò ńbẹ̀, ó sì gbowó lọ́wọ́ ẹ̀, ó fi ilẹ̀. Wàhálà ń ṣẹlẹ̀ gan. Ẹnì yìí, wájú ilé ẹ̀ lọ́wọ́ o, wájú ilé ẹ̀ lọ́wọ́, wọ́n sì gún lọ́bẹ. Olúgbọ̀n ní gbọ́ra iná torchlight nírọ̀lẹ́, ilẹ̀ ti ṣú. Wọ́n gún lọ́bẹ níkùn, ó bá ẹ̀dọ̀ rẹ̀. So nígbà tí a dé hospital, àwọn ọmọ nọ́ọ̀sì wọ́n ń béèrè wípé wọ́n gba káàdì. Olúgbọ́n ní ẹni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni ẹ̀ ń béèrè káàdì, sẹ́ni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni kò ju káàdì èlú ẹ̀ fẹ́ gbà. Tẹ́ni yìí bá kú, fúnra ẹ̀ ló má abẹ́rẹ́ ló fún lábẹ́rẹ́, fúnra ẹ̀ ló mú abẹ́rẹ́ ló fún. So ló tọ́jú ni wọ́n tọ́jú ẹ̀. Iná torchlight tí wọ́n fi operate ẹ̀ lẹ́rí yẹn. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń operate ẹ̀ ní ń send ẹ̀ sí commissioner of police, ní ń send ẹ̀ sí àwọn SS, ní ń send ẹ̀ sí gbogbo àwọn bàbá wa.
Kí ni ipa wo làwọn kábíyèsí, àwọn ipa wo ló wá ń gbé lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ṣe rí ẹni mo ti sọ fún yín pé ẹnu tó bá ti jẹ́ dòdò. Aláàfin Ṣàbígànná, Onídèrè, Elérúwà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Tí ẹ bá kọ pépà, ẹ bá mi dúpẹ́ ní ọwọ́ wọn. Jẹ́ ń gbọ́, ẹ̀dá ènìyàn tó bá ti jẹ dòdò kò lè sọ òdodo mọ́. Tí n bá pé mo máa sọ ọ̀rọ̀, nǹkan bàjẹ́. A ò fẹ́ Fúlàní, a ò fẹ́ Bòròró ní ìlú Ìgàngàn, ní Ìbàràpá lápapọ̀. Fúlàní, Bòròró, a ò fẹ́ wọn mọ́, nítorí pé àwọn ni wọ́n ń jiyàn gbé, àwọn ni wọ́n ń dáná, àwọn ni wọ́n ń ṣàyàn.
Mo rò pé gbalawo fídíò yìí nígbà yẹn, nígbà tí àwọn ará Ìgàngàn àti ilẹ̀ Ìbàràpá lápapọ̀ ní tó fà á tí Ìgbòho Òòṣà Sunday owó baba Dami tó fi lọ sí Sunday Ìgbòho tó fi lọ sí ilẹ̀ Ìgàngàn ńgbà náà nù. Ó lọ, ó so èso rere torí wípé gbogbo ayé ló rí bíbẹ̀ ṣe rí. Nígbà ó padà, àwọn Fúlàní lọ attack wọn ń bẹ̀, torí Fúlàní ní kinní kan, tẹ́ ẹ̀ bá tí ìwà egbò dẹ́kun fún wọn, wọ́n ràn ró. Ìgbà tí gbogbo ẹ rí i pé tágbẹ̀ yìí, olórí akọ̀wé àwọn àgbẹ̀, ìpàdé town hall meeting ní kinní yẹn o, tí gbogbo wọn jọ fẹnu kò sí ni pé àwọn ò fẹ́ àti Fúlàní, sáwọn kan ní Bòròró, àwọn kan ní Fúlàní, ẹ̀yin méjèèjì la àti ẹ̀fẹ́ rí, wọ́n kan Bòròró, wọ́n kan Fúlàní, ẹ fi ìlú yìí lẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n lọ, tí wọ́n lọ kọlù wọn bẹ́ẹ̀, táwọn yẹn náà wá dìde tí wọ́n dúró tán, gbogbo Ìbàràpá méjèèjì dúró, wọ́n lé wọn dànù. Wọ́n ti ṣe lófin, wọ́n ṣe léèwọ̀ pé Fúlàní ò gbọ́dọ̀, àwọn ò gbọ́dọ̀ rẹ́sẹ̀ wọn bẹ́ẹ̀ o. Ẹ lọ sílẹ̀ Ìbàràpá, ǹjẹ́ a ti wá gbọ́ pé Fúlàní jẹ màálù jókòó nǹkan àgbẹ̀ wa? Òǹkàlùkù ti lè dóko, àwọn àgbẹ̀ wọ́n lè roko, àwọn ìyá wa lè sùn, àwọn fìjìláńtì, àwọn Àmọ̀tẹ́kùn ń bẹ tí wọ́n ń sọ̀rọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn OPC tí wọ́n sì ń lọ káàkiri gbogbo. Àwọn náà ti sọ fúnra wọn, ẹ má dé ọ̀nà ilẹ̀ Ìbàràpá o. Àwọn ni wọ́n wá sá lọ sí apá òkè Ògùn báyìí. Àwọn ni wọ́n sá lọ sí apá òkè Ògùn tí wọ́n ń sọ sẹ́ńbẹ̀. Ìbéèrè tá a béèrè ni wípé ní gbogbo Nàìjíríà, níbo la gbọ́ pé Yorùbá community kan ó ti lọ ń kọlu àwọn ẹ̀yà tí wọ́n nílùú tí wọ́n lọ bá ń bẹ̀? Àlè rí àkọọ́lẹ̀ rẹ̀. Ẹ lọ wọ àwọn Niger Delta, ǹjẹ́ ẹ gbọ́ pé Fúlàní sọ pé àwọn ní wèrè lórí ń bẹ̀ nígbà táwọn náà níbọn? So we need something like that. Àwa náà nílò orú nǹkan bẹ́ẹ̀ bí, torí wípé Àsárì Dòkúbọ̀ wà lára àwọn tó ń ṣàtìlẹ́yìn fásiwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá sì ráwọn, ó display ìbọn rẹ̀ gidi, àwọn ìbọn ńláńlá tí ń dẹ́rù bàbọn, ìbọn gbébọn mi, ìbọn gbébọn mi tọ̀pátọ̀pá tó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ wo Christina nígbà àwọn Fúlàní ń dà wọ́n láàmú, ibi Fúlàní náà ní gómìnà wọn ń bẹ̀, tó ní ẹyẹ ẹ̀yin ọ̀dọ́ ya, ẹ kó bọ́ fún wọn, ẹ tẹ́ ẹ bá ti rí ẹṣin náà bọ́ fún wọn, wàhálà. Ó ní láàrin ẹ̀yin ẹ̀wò kan, ẹ kójú ó gbà yín ti láàrin ọjọ́ 2. Ó lóun dúpẹ́ pé òun ọ̀gbọ́n pé àwọn pààyàn ń bì kan o. Nígbà wọn mọ̀ pé láàrin ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí, wọ́n mọ̀ pé àwọn Fúlàní ní o, káwọn ó sì lajú lẹ̀ ń bí, káwọn wèrè kan sì máa gbàbọ̀dé fún wa. Gómìnà ni wọ́n pa nínú àwọn Fúlàní darandaran, wọ́n pa ọmọ ìyá òun, ọmọ bàbá òun. Ló ti ń sọ nísìnyí pé wọ́n àlá àwọn náà, káwọn náà máa gbé AK-47. Àwọn Àmọ̀tẹ́kùn wa, ẹrú wọn lágbára sí i. Lágbẹ̀kọ̀yà ń bì, ojú ti là àwọn Àgbẹ̀kọ̀yà wa. Àwa náà nílò ìbọn, àwọn ìbọn tí ń gbébọn mì. Àsárì Dòkúbọ̀ ń lò náà, kò sí dání kó fi ṣe. Àwa náà gbọ́dọ̀ dáàbò bo ilẹ̀ wa. Aláwọn nǹkan àlùmọ́nì nínú ilẹ̀, a ní àwọn iṣẹ́ àgbẹ̀. Ṣebí là ń gbọ́ nísìn, kí lorúkọ ibùn, ṣé Damba Sami akọni ní Òkè Ògùn? Wọ́n jó yé wa pé wọ́n wa kùsà ń bẹ̀, ọ̀sẹ̀ táwọn Fúlàní ṣe ń bẹ̀ wọ́n dá. Ibùdó Musa Gbẹ̀du ni wọ́n ń pè bẹ̀, ibùdó Musa ni wọ́n ń pè lónìí. Ọ̀sẹ̀ táwọn Fúlàní ṣe ń bẹ̀, kò sọ irú ọmọ Yorùbá tó lè wọ ọbẹ̀, olórí ó dorí ẹ̀ mú ni. Agbáruru, àwọn Fúlàní wọ́n ń lo bẹ̀, wọ́n ní kára wọn bẹ̀, olórí ó dorí ẹ̀ mú ni. Ẹ sì ní á dákẹ́.
Táwọn Fúlàní sọmọ ìyá yín ni wọ́n, ọmọ ìyá yín ni wọ́n, ni wọ́n wá ń pa wá. So àwa tá a wá jọmọ bàbá yín ni kí wọ́n máa pa, ká sì dákẹ́. Torí wípé wọn ò ní yẹ̀, wọn ò ní gbò lẹ́ni tí ó máa sọsẹ́ fúnlẹ̀ Yorùbá. Àwa náà ò sì ní í dákẹ́. Ṣùgbọ́n bọ́lọ̀ ń ṣe bá wa ṣẹ́gun wọn, tẹ́gùn Fúlàní ọ̀sẹ́ mọ́ ní ilẹ̀ Ìbàràpá, gbogbo ibi tó bá kù sí ilẹ̀ Yorùbá, eégún wọn ò ní sẹ́ mọ́. Fúlàní tó bá fẹ́ ṣòwò, ẹ bọ́ àárín ìgboro, ẹ má lọ dúró lẹ́yìn nínú igbó wa kẹ wá máa tibẹ̀ pa àwọn èèyàn wa. Kí ló dé? Torí wípé ilẹ̀ Yorùbá wọ́n ń pè bí olórí burúkú èèyàn ni wọ́n máa pa ìran rẹ̀, tínú rẹ̀ ó sì máa dùn tí ó sì dákẹ́. Wọ́n máa pa mí níran, ń bá dákẹ́, ń bá fọwọ́ bu ẹ̀kẹ́ pé ẹ̀rù ń bà mí o, kí DSS ọmọ bá wàá gbé mi o, torí pé àwọn ọmọ bẹ̀ nígbà wọn tiẹ̀ ń bẹ́ ìjọba tí ń gbóná lára wọn sáwà torí ẹ̀sùn sọ̀rọ̀. Ogun ní mọ́mẹjọ́ rò nígbà tó bá wọn Buhari ní Buhari náà ló sì dé gbogbo ẹ̀ dàrú tó lòun sílẹ̀kùn lẹ̀ o. Wọ́n tilẹ̀kùn mọ́ oúnjẹ, àmọ́ lè sílẹ̀kùn lẹ̀ fáwọn Fúlàní kó wọlé. Kí ni Miyetti Allah lẹ́yìn tí ìjọba àpapọ̀ ọba tó fún wọn lówó, kí ni wọ́n ń gbọ̀n sínú àpò òṣùwọ̀n Nàìjíríà? Ìjọba àpapọ̀ tó ná owó wa náà, wọ́n tó ná fún wọn. Ẹ̀yin gómìnà wa ńlẹ̀ Yorùbá, ibi ọ̀rọ̀ ti kàn yín ni wípé irú àwọn ìgbà táwọn Awólọ́wọ̀ sí àwọn màálùú tí wọ́n lọ rà ní Argentina ní nígbà ni ẹja láwọn ti wá ká láwọn màálùú wa, oko rúgà ni o tá a ti máa sìn, ẹ lè gbalẹ̀ láwọn stéètì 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 ká lọ agbo ń bẹ̀. Àwọn agbo tá a ti máa sìn wọ́n ga, á tó ráwọn igi gbìn ń bẹ̀ tó ṣe pé lọ́jọ́ iwájú á tó máa gé àwọn igi ńlá ńlá ńlá. Àmọ́yé àwọn igi míì tá a lè gbìn bẹ̀ tó ṣe pé ó tún wúlò. Kíní táwọn lọ́ọ̀yà máa ń lò, àwọn adájọ́ máa ń lò, kíní wíìgì wọn yẹn, èbí kíní rẹ̀, igi rẹ̀ tí ń bẹ nìbàdàn wọ́n ti gé e tán. Ìpínlẹ̀ Oǹdó nìkan ló kù sí báyìí nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Kí ló dé? Kí á jọ tó wá sí pé lóòótọ́ lẹ́yìn aṣíwájú wa nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn, ẹ fìfẹ́ hàn kárí lára yín. Ẹ fìfẹ́ hàn kárí lára yín. Ilé làwa ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. A ti wá gbọ́ o, wọ́n lẹ ti ń múra. Ẹ̀yin Sógo Ìlọrin ni ẹ ti ń pètè míì lórí ààrẹ òpìtàn Laji Abbas. Ìmọ̀gún ìmọ̀jọ ìmẹ̀sìn ìjọ dọjọ́ alẹ́. Ẹ múra sí i. Èmi náà mọ̀ yín, ṣùgbọ́n ẹ fẹ̀sìn ara yín mọ. Ẹgbẹ́ mò ń sọ kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò. Ẹ fẹ̀sìn ara yín mọ, ẹ fẹ̀sìn ara yín mọ. Èmi tẹ́ ẹ fẹ́ bá ta yìí, òpìtàn ni mí, olùwádìí ìjìnlẹ̀ ni mí, ẹ̀rí sì pọ̀, ẹ̀rí pọ̀ tán. Ara yín náà ní gérí àáfàá, àáfàá gẹ́rígẹ́rí. Ẹ bá lórí TikTok, àáfàá gẹ́rígẹ́rí. Bẹ́ẹ̀ lórí Facebook, àáfàá gẹ́rígẹ́rí. Bẹ́ẹ̀ lórí YouTube, àáfàá gẹ́rígẹ́rí. Lórí WhatsApp, gẹ́rígẹ́rí. Lórí Telegram, àáfàá gẹ́rígẹ́rí. Yìí náà kọ́ wọ́n mú ìsìláàmù yín nù. Là ń sọ pé wèrè tí ń bẹ lára tiwa sáà ti wò sàn náà. Nígbà bá tọ́jú wèrè ara wa, ìlò tó kan káwá nàgà wo ilé onílé. Lọ́ta lọ́lọ́run là ń sọ. Gbogbo wàhálà táwa ń dálẹ̀ nú ẹ̀sìn, ta ló bá wa mójútó? Wàhálà lónìí, wàhálà lọ́la, wàhálà lónìí, wàhálà lọ́la. Ẹgbẹ́ ìrìkísí pa wọ́n pọ̀ ní ìsìn mọ́dọ̀ kan. Ìyẹn rẹ̀ nífẹ̀ẹ́ ara yín, nífẹ̀ẹ́ ara yín. Ìrìkísí pa yín pọ̀ ẹ̀dọ̀ kan. Yá ẹ bàbá wa ńlẹ̀ Yorùbá, ojúṣe wa, àwa ni ẹjẹ́ á mọ tá à ń ṣe. Àwa ni ẹjẹ́ á mọ tá à ń ṣe. Ẹ má jẹ́ á tẹ̀lé lẹ́gọ́fà. Tí wọ́n bá fẹ́ wá, tí wọ́n bá fẹ́ bẹ́ nìkan jà ńlẹ̀ Yorùbá, wọ́n máa yí sí Ìsìláàmù ni wọ́n ń bá jà o. Irọ́ ni o.
Ìsìlámù wo wọ́n ń bá jà? Ṣé wọ́n ní á má wọ mọ́sálásí kírun ni? Ìsìlámù wo wọ́n ń bá jà? Nígbà kan wá bá mi, ogun ti dé o lórí ọ̀rọ̀ ta lọ́lọ́. Mo ní gbẹ́mí ẹ̀ sọ̀rọ̀ dandan, wọn náà ń tẹ̀lé lẹ́gọ́fà. Mo ní ṣé ó wọ mọ́sálásí, wọ́n ní ọmọ kírun, òun kírun ní. Ìsìlámù wọn wá ń bá jà? Ìsìlámù wọn ń bá jà? Ó wọ mọ́sálásí kí wọ́n ní ọmọ kírun, ó sì ní wọ́n bá ìsìlámù jà. Bó wọn ìsìlámù wo? Àwọn àbáwọn gan tí wọ́n bá ìsìlámù jà, àwọn ń jìbìtì, gbogbo ohun èwo ló ní record rẹ́nu yín? Ìtẹ́ ìwáyé yìí gán mọ̀ pé ẹ̀ lọ́rùn, ẹ̀ mọ̀ pé ẹ̀ lọ́rùn. Ṣùgbọ́n ẹ jẹ́ àfọkànbalẹ̀, àwa náà ti gbọ́ ète wọn míì, wọ́n ṣaàgùn àlìjànú yín tẹ́ ẹ lẹ́ẹ̀rán wá. Ẹ̀yìn sọ fún yín jọ́ sí pé àlìjànú yín tẹ́ ẹ rán wá àti jùnúgbò àti rọ mílíìkì lé lórí, tá a bá sílẹ̀ yóò wá fàbọ̀ fún yín. Ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ ń sa nǹkan sọmọ ọ̀rànfẹ̀, ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀. Ta lọ́kọ yín? Ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀. Wàláì, Ọlọ́run bẹ tó fọlọ́ bá búra. Èyí lẹ́ẹ̀mọ́ sáré, èmi ò lérè bá yín sá, ṣùgbọ́n ẹ̀ máa pàdé Ọlọ́run bẹ́ẹ̀, ẹ̀ sì kàdánwò kẹ́yìn náà ni. Ẹ̀rọ àjò sórí burúkú tẹ̀ ń ṣe wàá múra kankan lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹ̀já gbádùn sẹ́yìn. Ẹ mọ̀gbẹ́ tó fún ta lọ́lọ́run popularity sí ẹni tí ọmọ gan ti mọ̀ níjà wọn kọ́ gbé lọ kóòtù, gbogbo wọn jáde tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ béèrè pé kí làwọn èèyàn ti yín ń ṣe. Nígbà wọn bá lọ fèrò fọná, wọ́n wàá padà délé, wọ́n ń bá lọ ní ìjà ní o, wọ́n ń gbógun ti Islam níta ló ń gbógun ti Islam? Àbẹ́yìn gan lẹ̀ ń yọkùn mọ́ ti Islam ọ̀hún. Ẹ lu àwọn èèyàn bí jìbìtì, bóbi wá ṣe jálàbí lọ́dọ̀ yín, ẹ máa bá wọn sùn, ẹ lù wọ́n jìbìtì owó, ẹ lù wọ́n jìbìtì ara, ẹ tó ya fọ́tò wọn ó pé tán bá tó bẹ̀ kí wọ́n tàṣírí, ẹ gbé fáwọn blogger. Gbogbo ẹ̀kọ́ là ń gbọ́. Ẹ jáde, ẹ wá sọ pé rọ́ ni. Jáde, ẹ wá sọ pé rọ́ ni. Ṣé Ìsìláàmù lẹ́ ń sìn? Ẹ̀yin lẹ wá jáde, ẹnìkan wá sọ ṣe Lord of Soap, lẹ wá múra kákákáká lé lórí bíi pé wọ́n ẹsẹ̀ ń ṣe rádaràda àwọn nínú Ìsìláàmù. Lord of Soap, kí lọ́kàn pẹ̀lú Lord of Soap? Nígbà bá sì gbé yín lọ kóòtù ní ìsinyìí pé ṣé Lord of Soap yín, ilé tí yín lòun ti ń lò, àbí bàbá ní pé mùsùlùmí ni, èèyàn nìkan ní mùsùlùmí, ọjọ́ bíi family rẹ, àbí ìwọ ló ní mùsùlùmí ọ̀hún? Jájọ́ nítorí Ọlọ́run, ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ọmọ Yorùbá, àwa ní ká jẹ́ kórè owó pé ẹ má jẹ́ àwọn àáfàá àrọ̀lẹ́ ayé yìí, ẹ má jẹ́ wọn fi tiwọn dalẹ̀ Yorùbá rú. Bẹ́ẹ̀ jẹ́ wọn fi tẹ bá mọ̀ pé ẹ fẹ́ fara yín, ẹja kó yín lọ sí Liberty Stadium, ẹ dojú kọra yín, kẹ́ ẹ para yín tán, kẹ́ ẹ jẹ́ kí lè òórùn ìgbẹ́, kẹ́ ẹ wá máa torí tẹ́ ẹ jẹ ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ. Mọ̀lúdì náà, orí ọ̀tẹ̀ wá sí ọ̀tẹ̀ lẹ́ẹ̀mọ́ ọ̀kan ṣe, orí ọ̀tẹ̀ lẹ́ẹ̀kọ́ wá sí ọ̀tẹ̀ ni. Nígbà tá lọ́lọ́run oníbẹ̀ pè yín lágbẹ́ níbi súná ọmọ ẹ̀ dàbẹ̀rú náà ni, owó tí ò tó nǹkan lẹ́ẹ̀mọ́ ẹja sí sọ parọ́ mọ́ yín, parọ́ mọ́ yín. Ẹ̀rọ dé òṣì nígbà bá wá dálẹ̀ tán, wọ́n lẹ́nìkan wọ́n ní yẹn fẹ́ ta sí mi. Mo gbọ́ àwọn tó àwọn àgbà ti ní kí n filẹ̀ pọ́mọ kékeré ni ó fẹ́ wẹ̀ tó fẹ́ fi trend, àmọ́ èmi ó fún òní kìlọ̀ ni. Sọ̀rẹ́ ẹ̀, sọ̀rẹ́ ẹ̀, òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Tí wọ́n bá ń tàn sọ̀rẹ́ ẹ̀, tájà rẹ bá ń sínwín kó mojú iná. Ìsìláàmù náà ò gbọ́, ìsìláàmù náà yìí, ìsìláàmù náà dà tó yí ọ, ìsìláàmù dà tó yí ọ. Ẹ lè fi àwọn ìdílé kan ń bẹ tó ṣe wípé ìwé nígbà ìwé ti dé ni wọ́n ti hàn, ó ti dẹ̀jẹ́ wọn. Mo wo documentary kan lórí Yorùbá, NTA Yorùbá. Ìyá ẹ̀ ní pé télọ̀ lòun, ìyá òun ló ń ṣe ọṣẹ dúdú, àmọ́ ńgbà àgbàdé ní ìyá òun ní kóun lọ, kóun fi ṣe télọ̀ lẹ̀, kóun òun ò fẹ́ kí sí òun ó parun. Iṣẹ́ àtọlẹ̀dọ́lẹ̀ wọn nù. Bẹ́ẹ̀ náà sì ni Islam kéwú, àwọn kan mẹ́tọ́ pé àtọlẹ̀dọ́lẹ̀ ni. Nígbà táwọn ọ̀bá rán dandan báyìí lọ́wọ́ àwọn tó bí wa, ẹnìkan táǹtọ́rọ̀ ń lé, ó ní tí ẹ bá ó ní program, ó lóun ìfẹ́ rí mùsùlùmí lójú bí tó ń kórìíra wọn dé. Ṣùgbọ́n ètò mi tó ń gbọ́, ó lóun tó pe àwọn ọ̀rẹ́ òun bíi mẹ́ta. Ẹ bá tiẹ̀ flag wa náà, ó tó bí àpilẹ̀ tí fẹ́ parí ètò. Òbí lẹ mú tẹ bá rò pé pẹ́ dé tẹ fi ń flag wa, èmi gan ò pilẹ̀ lè pẹ́ lálẹ́ ìtẹ́lẹ̀, mo sọ pé mi ò ní pẹ́.
Ní ìwà tó pe àwọn ọ̀rẹ́ òun mẹ́ta yìí pé, ah, ọ̀rọ̀ yóò rí báyìí, wàá ṣẹ̀dá àwọn ètò mi sí wọn. Islam ní ìta bá ẹnìkan bá mi sọ̀rọ̀ lónìí, bàbá rẹ̀ Muslim, ìyá rẹ̀ Christian, wọn ò dẹ̀ díra wọn lọ́wọ́, wọ́n dẹ̀ jọ gbégbé ayé àlàáfíà. Báwa ṣe bá ńlẹ̀ Yorùbá nù. Àìmọye àwọn tó lóko ń lọ tó gbé Christian ni wọ́n fẹ́. Gbogbo àwọn lóko lóko nínú yín lọ ní kí lẹ rí ṣe sí? A máa múra kankankankankan. Jẹ́ máa lọ sùn jàre. Ààrẹ Lájí Àbáàsì lórúkọ tèmi o. Bòrìbòrì dáná tàn sí jù dáná tàn sí gbó. Oníbodè ilẹ̀ Yorùbá nù. Ẹ jẹ́ n bóyá orin oníbodè ilẹ̀ Yorùbá yìí ni kí n fi wá máa ṣe ìlọ. Ẹ jẹ́ n lo orin oníbodè ilẹ̀ Yorùbá yìí ni kí n fi ṣe lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Abbey Priest tí wọ́n bá wa ṣe orin oníbodè ilẹ̀ Yorùbá. Òun ẹ jẹ́ n fi ṣe lọ. Ẹ jẹ́ n lo orin oníbodè ilẹ̀ Yorùbá yìí kí n fi ṣe lọ. Orin ìdáná tọrọ ni ó dùn dáadáa báyìí tí wọ́n bá wa ṣe. Wọ́n tó fi já àwọn ọ̀tá Yorùbá láyà ni. Àwọn àjàrà búkà gbogbo.
Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Lájí Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Mà ṣe àdúpẹ́.
Oníbodè.
Ó fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Lájí Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn yà wá o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Ní lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Lájí Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ. Ìtàn yàtọ̀ sáà lọ. Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ ẹjọ́ rókò tí pa ń sẹ́kẹ́ pariwo ẹ̀ bọ́ bẹ́tù bọ́n ò bá gba adájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀run lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Lájí Abbas, wọ́n ń báṣẹ́ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn. Wọ́n fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀. Ọlọ́run lọ́rán ọ, kì í ṣe èèyàn rárá. Lájí Abbas tiwa, ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo, kó o módò délé onídodo, kó o ra dòdò padà wá wá fọlódó. Wọ́n ṣe bólódò níbèrè iye odó tó todó fónídodo, àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.